TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Àfojúdi òun ló ń mú kí èṣin kókó sú ojú ọtí. Ìwọ̀n àfojúdi náà sì rèé, òun gan ló ń ṣe wàhálà tó fi ń jẹ́ kẹ́lòmíì kó bẹ̀rẹ̀ sí ní máa kó sí kànga o. Wọ́n pé àfojúdi a máa jẹ́ kí ọmọdé kó bẹ̀rẹ̀ sí ní sọnù bó o bá gbọ́ fèrè ọlọ́dẹ èyí tí àgbà ń fọn sí létí. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ gbogbo tí ń láǹfààní láti máa gbóhùn ẹnu mi. Ẹ káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Láyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ ti wà láàárọ̀ yìí pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun. Bẹ́ẹ̀ bá ti tẹ̀lé wa, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ ìyẹn lórí Facebook, lórí YouTube ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22 ìyẹn lórí ti Instagram. Ẹ láǹfààní láti rí pé ẹ pè wá fún ìpolówó ọjà bákan náà. Ó yá, láàárọ̀ tòní, ọ̀pọ̀lọpọ̀ àwọn kókó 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 òun ló bá wá láàárọ̀ yìí. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn tó ti ṣe wà níwájú wa ń bí. Àkọ́kọ́ ń bẹ̀ ló ń sọ̀rọ̀ tó sì ń pé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, látàrí owó ìrànwọ́ èyí tó pé àwọn ṣetán láti yọ kúrò lórí epo nílẹ̀ wa Nàìjíríà, wọ́n mà ti ń ṣèlérí pé owó tòlótòló, ìyẹn owó oṣù àlékún tó mà tó bí 40% níye làwọn yóò bẹ̀rẹ̀ sí ní san fáwọn òṣìṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà láìpẹ́ o. Ìmí tó tún jẹyọ níbí ló ń jẹ́ kó di mímọ̀ wípé ẹni tó jẹ́ igbákejì ààrẹ nílẹ̀ wa Nàìjíríà tí ń jẹ́ kó di mímọ̀, ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, wípé ẹ wò ó, ṣe rí àtàwùsá àti Yorùbá àti àwọn ẹ̀yà yòókù pátápátá la lè jọ gbé pọ̀ ní ìrẹ́pọ̀ láìsí wàhálà tàbí ìjà o. Bákan náà wọ́n pé ṣẹ́rí ní ìpínlẹ̀ Àdámáwá, àjọ INEC àwọn máa ti sọ̀rọ̀. Wọ́n pé ẹ wò ó, lónìí olónìí la ó jókòó ṣe ìpàdé alágbára ńlá kan pọ̀ lórí ètò ìdìbò èyí tó wáyé ní ìpínlẹ̀ Àdámáwá, àmọ́ tí kinní ọ̀hún padà forí ṣọ́gànná. Ẹ ó gbọ́ dáadáa àárọ̀ tòní náà ni. Bákan náà, ẹgbẹ́ kan CNPP wọ́n mà ti wí fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, pé bàbá, ẹ wò ó, gbogbo ìlàkàkà yín lórílẹ̀-èdè Nàìjíríà asán ló padà já sí o, àgàgà lórí ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Àdámáwá. Ẹ wo bí àjọ elétò ìdìbò ti ṣe fojú yín gbolẹ̀ níbẹ̀. Ibẹ̀ ẹ ó gbọ́ ohun tí àjọ CNPP tí wọ́n sọ fún ààrẹ Muhammadu Buhari láàárọ̀ tòní. Ìyẹn ń bọ̀ lọ́nà o. Èmi tó tún jẹyọ láàárọ̀ tòní òun ló ń sọ̀rọ̀ tó sì ń pé ṣẹ́rí àwọn kan lẹ́yìn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Binani ló máa bọ́tà bẹ́ẹ̀ sì rí lọ́bẹ̀ ní gbé pátákó káàkiri pé inú àwọn dùn wípé Binani òun gangan ló wọlé sọ ọ́ bíi lẹ́kùrọ́. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n pé gómìnà Mákindé òun náà bá bọ́tà ló bá lórí bá fi tẹ́rí, ó pé wò ó, ẹ̀yìn yẹgẹrẹ gan làwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà wà o. Ṣẹ́rí àjọ INEC, ẹ tètè kéde ẹni tó wọlé ní ìpínlẹ̀ Adamawa ní kòsẹ́kòsẹ́ o. Bákan náà wọ́n pé àwọn òṣìṣẹ́ èyí tó ń bẹ ní pápákọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn náà ti sọ̀rọ̀. Wọ́n pé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà ò bá bà wọ́n títí títí títí, àwọn ò ní gbọ́, bẹ́ẹ̀ sì rèé àwọn ò ní gbà. Ohun tó bá wọ̀ wọ́n lọ́kàn làwọn yóò ṣe, àfi dandan gbọ̀n káwọn náà gbọ́ràn sí àwọn lẹ́nu. Àwọn òṣìṣẹ́ ìyẹn NLC lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà mà tún sọ wípé láàárọ̀ tòní àwọn náà bá tún ya wọ ẹgbẹ́ òṣèlú Labour Party lọ, èyí tí olú iléeṣẹ́ náà wà lólùwà Àbújá, níbẹ̀ tó ti ń jẹ́ kó di mímọ̀ wípé ẹ wò ó, ẹgbẹ́ òṣèlú Labour Party àtàwa àtẹ̀yìn lájọ ní ẹ ò lè yà wá sọ́tọ̀ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party o. Wọ́n pé bákan náà ní ìpínlẹ̀ Delta, wàhálà oṣù ń bẹ̀, orí padà yọ kọmíṣánná kan èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Delta. Ta gangan ni kọmíṣánná èyí tó rí yọ ń bẹ̀? Àwọn kan ló máa ń gbìyànjú láti jí bàbá gbé, àmọ́ lẹ́yìn rẹ̀yìn orí padà yọ wọ́n. Orúkọ kọmíṣánná náà á mú bọ̀ wá fún yín láàárọ̀ tòní, ẹ ò gbọ́. Ìmí tó tún jẹyọ níbí ló pé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ajínigbé wọ́n máa yáwọ́ bẹ̀. Ó kéré jù àwọn tí ń lọ ṣọ́ọ̀ṣì bíi mẹ́sàn-án níye ni wọ́n jí gbé, kódà wọ́n tún jí òṣìṣẹ́ elétò ààbò èyí tó ń bẹ lẹ́nu ọ̀nà gbé. Gbogbo ẹ̀ ìyẹn ń bọ̀ láàárọ̀ tòní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan láàárọ̀ tòní. Gbogbo àwọn èyí láti ṣetán láti bẹ̀rẹ̀ sí ní mú kà wá fún yín. Sọ́ní Sodiq Abiodun mú pé ẹja lọ sókè lọ́nà, à ń bọ̀.
Wow! It's another channel from the stables of BGI TV, BGI Current, a YouTube channel designed to educate, entertain, and deliver unbiased information. A realist channel ready to bring you unmatchable and varieties of interactive programs, politics, current affairs, educational values, and lots more. Live interactive session with professionals on their chosen career. Outside coverage within and outside Ogun State. BGI Current, a tuned English channel. Commencing transmission on the 1st of March 2023. Phone number for inquiries: 0703 822 6160, 0703 822 6160. Our YouTube handle is BGI Current. Click and select option all so to access our everyday broadcast. BGI Current channel with 100% information delivery.
Ẹ káàbọ̀ padà. Ó yá, ẹjẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ tòní. Wọ́n pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, látàrí owó ìrànwọ́ èyí tí wọ́n ṣetán láti yọ kúrò lórí epo nílẹ̀ wa Nàìjíríà, ló ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ báyìí wípé àlékún owó èyí tí yóò tó bí ìdá 40 níye làwọn yóò bẹ̀rẹ̀ sí ní san fáwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà kóṣù kẹrin ọdún yìí kò tó parí. Wọ́n pe aláṣẹ ààrẹ Muhammadu Buhari gangan làwọn èèyàn ti ń gbà lérò lọ́kàn báyìí pé láìpẹ́ láì jìnnà yóò fọwọ́ sí àbádòfin ọ̀hún. Kódà ìyẹn ìwé tí ń sọ wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ti ṣe àfikún díẹ̀, ìyẹn owó tó tó ìdá 40 níye fáwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Èyí gangan ni yóò pèsè ìrànwọ́ fáwọn ọmọ Nàìjíríà o lórí bí wọ́n ti fẹ́ yọ owó ìrànwọ́ kúrò lórí epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn èyí tó wà lóde ló ń ṣe àfihàn bí ọ̀kan lára àwọn tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ tí wọ́n sì súnmọ́ ààrẹ pẹ́kípẹ́kí tí ṣe ń ṣàlàyé fáwọn oníròyìn wípé ẹ wò ó, láìpẹ́ láì jìnnà ṣe rí owó yìí, ìyẹn ìdá 40 owó àfikún fáwọn òṣìṣẹ́ ni yóò padà gbogbo ohun tó yẹ pé àwọn òṣìṣẹ́ yóò bẹ̀rẹ̀ sí ní gbà láìpẹ́ o. Bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n pe ẹnìkan èyí tó jẹ́ ọ̀gá àgbà tó ń rí sí fífi ìròyìn léde fún iléeṣẹ́ èyí tí ń gbanisẹ́ wọlé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọlájídé Ọ̀ṣúnù, òun ló kọ́ fi léde tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ṣe rí ìdá 40, ìyẹn àlékún owó oṣù ni yóò dé bá àwọn òṣìṣẹ́ báyìí kó di wípé oṣù tí a wà yìí kó parí o. Ó pé kódà bí ìjọba àpapọ̀ bá ṣe ń san owó tóṣù yìí, wọn yóò tún wá ọjọ́ míì láti san owó èyí tí wọn yóò fi ṣe àfikún sórí oṣù èyí tí wọ́n ti jẹ tẹ́lẹ̀, ìyẹn oṣù kínní, oṣù kejì tóun ti oṣù kẹta ọdún tàwa yìí o. Nínú ọ̀rọ̀ tí Ọ̀ṣúndùn fi ìdí rẹ̀ múlẹ̀ ló ti ń pe ìjọba àpapọ̀ wọ́n ti kọ̀wé èyí tó gùn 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 sílẹ̀. Kódà wọ́n láwọn ti tán láti pé àwọn òṣìṣẹ́ èyí tí ń bẹ láti level kìíní wọ level 17 níye ló pé àwọn yóò ṣetán báyìí láti ṣe àfikún owó oṣù èyí tó wà ní ìdá 40 níye fún wọn níbẹ̀ o. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ tó ń sọ wípé àwọn òṣìṣẹ́ tó jẹ́ ti ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọn yóò gba àfikún lórí owó oṣù wọn kí oṣù yìí kó tó tẹnubẹ́po. Ó yá, ẹni tó jẹ́ igbákejì aláṣẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, bàbá mà ti sọ̀rọ̀. Wọ́n pé ẹ wò ó, ń bí àwọn ọ̀kọ́ tí ṣe ń wo ìwà kò tọ́ sí àwọn ẹ̀yà míì, ẹ lọ tètè mọ̀ wípé àti ẹ̀yà Ìgbò àti Haúsá tó fi dórí Yorùbá pẹ̀lú àwọn ẹ̀yà yòókù pátápátá ló yẹ kájọ máa gbé ní ìrẹ́pọ̀. Kódà Bàbá fẹ́ dìbò, ó yẹ ká dìbò níbi tó bá wù wá ni, kò yẹ ká ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa padà sí ibi tó ti bí wà ń bọ̀ ẹ̀ láyé ń bí kò jọ. Yẹmí Ọ̀ṣínbàjò ó sọ̀rọ̀ òun, ó mà fi léde, ó pé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó yẹ ká ti bẹ̀rẹ̀ sí ní máa fi ọwọ́ ká máa fi fara mọ́ra láti yẹ ọjọ́ ìwá. Ó pé láti yẹ ọjọ́ ìwá ńkọ́, àwọn tí ó jẹ́ ẹ̀yà yòókù ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀yà mẹ́yà. Àwọn olóṣèlú náà ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe ẹ̀yà mẹ́yà. Àwọn tó jẹ́ ọmọ kékeré náà ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe ẹ̀yà mẹ́yà. Wọ́n ní pé èyí yóò ṣàkóbá púpọ̀ púpọ̀ fúrílẹ̀-èdè Nàìjíríà o. Yẹmí Ọ̀ṣínbàjò nínú ọ̀rọ̀ rẹ̀, ó pé òun ò ní gbàgbé pé ṣe rí ọ̀rọ̀ tó tún ní ṣe pẹ̀lú ẹ̀sìn, ìyẹn gangan wà níbẹ̀ o. Ọ̀ṣínbàjò nígbà tó ń sọ̀rọ̀ ló sọ̀rọ̀ òun jáde lánàá tí ń ṣe ọjọ́ Ajé, lákòókò èyí tí ó wà ní ìlú Jọ́ọ̀sì, ìyẹn ní ìpínlẹ̀ Plateau, níbi tó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí bí àwọn ọmọ Nàìjíríà ṣe lè gbé ní ìrẹ́pọ̀ o. Ó pé ẹ wò ó, wàhálà ẹ̀yàmẹ̀yà, wàhálà ẹ̀sìn àti wàhálà èdè òun ló mú wàhálà wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó pé dandangbọ̀n bàbá lè gbà fúnra wa wípé ọ̀kan ṣoṣo ni wá, nǹkan yóò tètè tẹ̀síwájú fún wa láì tiẹ̀ ronú rẹ̀ lẹ́ẹ̀mejì. Ó pé bàbá wo àwọn orílẹ̀-èdè èyí tí ń bẹ lókè òkun, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n gbà fúnra wọn wípé ọ̀kan náà làwọn jẹ́. Ó pé kódà lákòókò tó bá fẹ́ dìbò lórílẹ̀-èdè wa Nàìjíríà, ó yẹ káwọn ọmọ Nàìjíríà láti ẹ̀yà gbogbo kí wọ́n láǹfààní láti dìbò níbi tó bá wù wọ́n o. Ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà a lè ṣe padà sí ìṣọ̀kan o, àfi kí Ìgbò, Haúsá, Yorùbá kan gbà wípé ẹ̀yà kan ṣoṣo òun làwọn. Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò òun ló wí bẹ́ẹ̀ láàrọ̀ tòní, ń bẹ nínú ìwé ìròyìn People's Gazette èyí tó wà lóde o. Ó yá, ẹgbẹ́ kan tí ń jẹ́ Conference of Nigeria Political Parties, CNPP, àwọn náà mà ti ń sọ òkú ọ̀rọ̀ báyìí sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari o. Ẹgbẹ́ yìí lọ sọ fún ààrẹ Muhammadu Buhari wípé àjọ elétò ìdìbò INEC wọ́n mà ti já yín kulẹ̀ sá, ẹ wò yín, wọ́n ti já yín kulẹ̀. Ohun tó yẹ kẹ́ wá fi lélẹ̀ gẹ́gẹ́ bí ohun àmúyẹ àti ohun táwọn èèyàn yóò máa rí lẹ́yìn tẹ́ bá lọ tán tí wọ́n yóò sì máa sọ nípa yín, òun rèé, wọ́n ti bàjẹ́, wọ́n ti tẹ̀ yín lójúmọ́lẹ̀. Àjọ CNPP nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde, wọ́n pé a ṣe rí ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún tí a wà yìí tó fi dórí ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 18 oṣù kẹta ọdún tí a wà yìí, méjèèjì kò ṣe máa fẹnu sọ, àgàgà bí wọ́n ti ṣe pé ṣe rí ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Kebbi àti ìpínlẹ̀ tó jẹ́ ti Adamawa méjèèjì ó forí ṣọpọ́ngbà náà, ó bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Àwọn wá ń wò wípé àjọ INEC kí lẹ̀ ń wò, kí lẹ̀ ń ṣe gan láti yẹ ọjọ́ ìwá. Ó pé ó yẹ kí ìjọba àpapọ̀, àgàgà rẹ̀ Muhammadu Buhari, kó tètè mọ̀ wípé ohun tó ń fi lélẹ̀ yìí kò dáa tó lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ṣẹ́rí ìwé kan èyí tí wọ́n fi léde tó gùn gbọ̀nàgbọ̀nà látọwọ́ olóyè Willie Ezugu, èyí tí wọ́n fi léde gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ akọ̀wé lẹ́gbẹ́ náà lọ ti ń ṣàlàyé wípé ó bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ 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 wípé ètò ìdìbò èyí tó wáyé ní ìpínlẹ̀ Adamawa ó tún padà forí ṣọ́gi níbẹ̀. Ètò ìdìbò tó bẹ́ńbẹ́ ló jẹ́ pé ọ̀gá àgbà kan ó Ṣàdé lọ kéde ẹni tó wọlé sọ bí elékùrọ́ ní ìgbà tí wọ́n tiẹ̀ tí ìka ìdìbò tán, kódà lákòókò tí gbogbo ayé mọ̀ wípé òun tó òun kò lágbára tó. Ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Muhammadu Buhari, ohun tó wáyé ń bẹ̀ ó yẹ kẹ́bẹ̀ sí máa fọwọ́ bojú wípé èyí ṣe gan táwọn kan fi ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n sì ti ń lo ọgbọ́n àti àríkèrèkè láti da ìjọba orílẹ̀-èdè Nàìjíríà rú. Níbẹ̀ lẹ́gbẹ́ TNPP ló ti bẹ̀rẹ̀ sí ní sọ òkò náà ọ̀rọ̀ náà sí àjọ INEC wípé àtẹ̀yìn gan ẹ̀yìn náà ẹ ò gbẹ́yìn níbẹ̀, ẹ fẹ́ rí wípé a ṣètò ìdìbò tó lọ ní rọ́wọ́rọ́wọ́ lórílẹ̀ Nàìjíríà lọ́dún tá a wà yìí o. Ẹ wò ó, ọ̀rọ̀ náà pọ̀ púpọ̀ láàárọ̀ tòní ń bẹ nínú ìwé Daily Post níbi tí ẹgbẹ́ CNPP bọ́ sí ń sọ òkú ọ̀rọ̀ báyìí sí ààrẹ Muhammadu Buhari wípé ohun tẹ́ fi lélẹ̀ yìí bàbá kò dáa tó, àjọ INEC wọ́n ti já yín kulẹ̀, kódà wọ́n bòyún ojú yín jẹ́ púpọ̀ púpọ̀ o. Ó yá, ẹja lọ sí ìpínlẹ̀ Adamawa lẹ́ẹ̀kan sí. Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà INEC, àwọn náà mà ti sọ̀rọ̀, wọ́n pé ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà Tó bá jẹ́ lórí ètò ìdìbò èyí tó wáyé ní ìpínlẹ̀ Adamawa, àmọ́ tàti so kíka èsì ìdìbò náà rọ̀nà fún ìgbà díẹ̀ látàrí kùdìẹ̀kudiẹ èyí tó wáyé níbẹ̀. Ẹ ṣáà lọ fọkàn yín balẹ̀, láìpẹ́ láì jìnnà a ó tún bẹ̀rẹ̀ iṣẹ́ níbẹ̀ o. Ṣẹ́rí àjọ INEC torílẹ̀-èdè wa Nàìjíríà ló ti pé pàjáwìrì ìpàdé lánàá, àmọ́ lẹ́yìn ìgbà tó yẹ pé wọ́n ṣe àkíyèsí pé ìpàdé náà kò lè wáyé o, lọ́ba kó tó bá di lónìí gangan, dandan gbọ̀n ní kí àwọn jókòó ṣe ìpàdé alágbára ńlá kan pọ̀. Ẹni tó jẹ́ alága fún kíkọ́ àwọn èèyàn àti fífọ̀rọ̀ léde fún ti àjọ INEC, Festus Okoye, òun ló máa fọ̀rọ̀ òun léde wípé ẹ wò ó, a gbìyànjú láti ṣe ìpàdé ńlá kan pọ̀ lánàá, àmọ́ ní ìgbà tá a rí pé kò ṣeé ṣe làbá tuntun èní, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun. Ẹ̀yin ará ìlú o, ẹ lọ fọkàn yín balẹ̀ lórí èsì ìdìbò tó yẹ kó wáyé ní ìpínlẹ̀ Adamawa. A máa ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ yóò bá gbàgbé, lọ́jọ́ Sunday ní ẹni tó jẹ́ ọ̀gá àgbà alámòjútó fún àjọ INEC èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Adamawa ń bá bọ́ta lọ́ọ̀rẹ́ kéde wípé Binani yẹn aṣòfin gangan ló wọlé sọ bí elékùrọ́ ní ìpínlẹ̀ Adamawa lẹ́yìn ìgbà tó kù kí wọ́n ka èsì ìdìbò láti ìjọba ìbílẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n pé kódà lábẹ́ òfin, ẹni tó jẹ́ ọ̀gá àgbà alámòjútó Yunusa Udu Are èyí tí ó wà ní ìpínlẹ̀ Adamawa kò lágbára tó lábẹ́ òfin láti kéde ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà èyí tí àjọ INEC yàn láti kéde gangan ló yẹ kó kéde ẹni tó wọlé sọ ọ́ bí èdèkùrọ́. Wọ́n pẹ́ fún ìdí èyí làjọ INEC bá bínú lọ́jọ́ Sunday wípé ó yá, èsì ìdìbò tẹ ké síta yẹn àti wọ́gilé, ẹ̀ sọ̀rọ̀ pé ẹ̀ ń ka èsì ìdìbò náà ní ìpínlẹ̀ Adamawa títí di ìgbà tá a fi jókòó ṣe ìpàdé ńlá pọ̀kànpọ̀. Wọ́n pẹ́ lẹ́yìn rẹ̀yìn làjọ INEC bá pé ìwọ ọ̀gá àgbà Udu Yunusa lọ́ọ̀rẹ́ wábì kan jókòó síná, a ò tiẹ̀ fẹ́ rẹ̀ rárá ní sàkánì ọ̀dọ̀ àjọ INEC èyí tó wà ní ìpínlẹ̀ Adamawa tí ìdìgbà tá a fi parí ètò ìdìbò. Àmọ́ ẹni tó wá jẹ́ akọ̀wé nínú fún àjọ INEC ní ìpínlẹ̀ Adamawa kó tètè gbàgbára padà lọ́wọ́ rẹ̀ o. Níbẹ̀ làjọ INEC tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹnu báyìí pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ń bó ba délé ní a máa jókòó, a máa ṣe ìpàdé pọ̀ o. Ìdí gan tá a ti jókòó lánàá tá a fi lè ṣe ìpàdé pọ̀, òun ló ní ṣe pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyè olóyè nínú ikọ̀ INEC bó ti fẹ́ wá sólùwà Àbújá, àmọ́ tí ò ṣeé ṣe fún wọn látàrí bí àwọn ọkọ̀ òfurufú ò jẹ́ láǹfààní lánàá láti ṣiṣẹ́ o. Àmọ́ lónìí a ó gbìyànjú, a ó sapá wa, a ó jókòó ṣe ìpàdé ńlá kan pọ̀ ń bẹ láàárọ̀ yìí nínú ìwé Daily Trust èyí tó wà lóde. Ọ̀yá ìmí ló tún wà ń bí láàárọ̀ tòní tún pé àwọn ọmọlẹ́yìn aṣòfin Binani wọ́n máa bọ́ta ní àná láti bẹ̀rẹ̀ sí fi ìdùnnú hàn wípé ọpẹ́ o, wọ́n mà ti kéde rẹ̀ aṣòfin Aishatu Ahmed Binani gẹ́gẹ́ bí ẹni tó wọlé sàn án bí elékùrọ́ gẹ́gẹ́ bí gómìnà tuntun àṣẹ̀dìbòyàn ní ìpínlẹ̀ Adamawa. Níbẹ̀ làwọn ọ̀dọ́ látinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, máa ti bọ́tà ní ìlú Yola níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ìdùnnú hàn wípé inú wa dùn púpọ̀ púpọ̀ láti sọ fún yín o wípé wọ́n ti kéde aṣòfin Binani gẹ́gẹ́ bí ẹni tó wọlé sọ bí elékùrọ́ o. Bẹ́ẹ̀ yóò bá gbàgbé, lọ́jọ́ Sunday lákòókò tí wọ́n kéde èsì ìdìbò èyí tó wáyé ní ọjọ́ Sátidé ní ìpínlẹ̀ Adamawa, níbẹ̀ ni alámòjútó fún àjọ INEC ẹ̀ka ìpínlẹ̀ Adamawa bá ṣàdédé bọ́ta wá kéde wípé ẹ wò ó, Binani òun ló wọlé, àmọ́ èyí lòdì sí òfin pátápátá látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti kéde àwọn ìjọba ìbílẹ̀ méjì tó kù lẹ́yìn tí wọ́n ti kéde 10 tọ̀ntọ̀n nínú ètò ìdìbò náà o. Wọ́n pe ẹni tó wá jẹ́ ọ̀gá àgbà Udu, òun ni àjọ elétò ìdìbò wa pa láṣẹ fún pé bàbá ẹ lọ́ọ̀rẹ́ rọ́kúnlé náà, èsì ìdìbò tẹ fi léde àwọn tí ń wọ́gilé. Ẹ wò ó, níbẹ̀ làwọn tó bọ́ta, àwọn tó jẹ́ ọ̀dọ́ ń bá pé ẹ wò ó, àwa gan la wọlé, Binani gangan ló wọlé, inú wa dùn, kódà ọkàn wa balẹ̀, àwa ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ báwa gangan la máa wọlé. Àjọ elétò ìdìbò, ẹ wò ó, ẹ ṣáà fi wálẹ̀. Ohun táwa mọ̀ ní wípé Aisha tẹ̀rí yẹn Binani, láìpẹ́ láì jìnnà àjọ elétò ìdìbò yóò fún ní ìwé ẹ̀rí pé gbà, ìwọ gan ló wọlé sọ ọ́ bí èlékùrọ̀ o. Wọ́n pe ẹnìkan tí ń jẹ́ Salihu Ahmed òun ló fẹ̀rọ̀ òun léde lákòókò tó ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wípé ẹ ṣeun tẹ́ dìbò fún Aisha Binani. Àmọ́ síbẹ̀síbẹ̀, gbogbo ọ̀rọ̀ tí táwọn ọ̀tá ń sọ láyé ń bí kò lè wá sí ìmúṣẹ. Ohun táwọn mọ̀ ní wípé ẹni àwọn ti wọlé, ẹni àwọn tó sì wọlé yìí, dandan gbọ̀n ní kí àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà kí wọ́n tètè fún ní ìwé mo yege. Àmọ́ ẹ̀yin èèyàn, ẹ bá wa dúpẹ́, ẹ bá wa yọ̀, Binani ti wọlé ní ìpínlẹ̀ Adamawa. Àwọn ọ̀dọ́ bọ́ta bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní jó, wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ̀ lẹ́yìn tí àjọ INEC ti pẹ́ láyé ń bí àwọn ò gbà wọlé èsì ìdìbò tí wọ́n kéyẹn ní ìpínlẹ̀ Adamawa lọ́jọ́ Sunday. Ẹjẹ́ mú mi síta fún yín kàtúkà ọ̀ síwájú sí i. Wọ́n pé ṣẹ́rí lẹ́sẹ̀kẹsẹ̀ bí wọ́n tẹ̀ ti ṣe ń yọ̀, bí wọ́n ti ṣe ń jó ní ìpínlẹ̀ Adamawa, bẹ́ẹ̀ náà ni Mákindé ló bá lọ́ọ̀rẹ́ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gómìnà èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Adamawa, ìyẹn Fintiri ń bẹ̀. Wọ́n pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ló máa ti bẹ̀rẹ̀ sí ní sọ fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà INEC wípé ẹ wá nǹkan ṣe sí i, ẹ tètè gbé ìgbésẹ̀ èyí tó tọ́ tóun ti èyí tó yẹ lórí kíni gan, lórí wípé ká ẹ tètè kéde ẹni tó wọlé sàn bíi elókùrọ́ sípò gómìnà tuntun àṣẹdìbòyàn ní ìpínlẹ̀ Adamawa, ká tètè mọ ẹni tó kàn nínú ọ̀rọ̀ yìí o. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, bíi sinimá bíi sinimá ló ti ṣe wáyé ní ìpínlẹ̀ Adamawa lẹ́yìn ìgbà tí wọ́n kéde wípé aṣòfin Binani òun ló wọlé sọ bí èdèkùrọ̀ ń bẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n kọ̀ láti tẹ̀lé ìlànà àti òfin o. Wọ́n pé níbẹ̀ òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ ti bẹ̀ sí bẹnu àtẹ́ lu àjọ INEC àti bọ́n ti ṣe gbà á láàyè kí òṣìṣẹ́ wọn, ìyẹn Udu, kó hùwà kò tọ́ lábẹ́ òfin o. Àmọ́ Mákindé òun náà sọ̀rọ̀, ó fa kò mú òpin láàárọ̀ tòní. Ó pé ẹ wò ó, ẹ má jẹ́ parọ́ fún yín, ó bà mí lọ́kàn jẹ́ púpọ̀ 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 wípé àwọn kan èyí tí wọ́n ní ìwà burúkú nú, wọ́n ti lọ kówó lẹ̀ fún àwọn tí ó jẹ́ ọ̀bàyéjẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti dá ètò ìdìbò rú nílẹ̀ wa Nàìjíríà o. Ó pé gómìnà Umaru Fintiri lọ́ọ̀rẹ́ fọkàn rẹ̀ balẹ̀, má wulẹ̀ káyà sókè lólò wíwí wípé ó ṣàṣe ohun tó tọ́ àti èyí tó yẹ. Ohun tó dà wọ́n lójú ni wípé ohun tó jẹ́ tiẹ̀ gangan yóò tẹ̀ lọ́wọ́. Wọ́n pé ó bà wọ́n lọ́kàn jẹ́ o wípé ṣẹ́rí ọ̀gá àgbà Ari ó lọ kéde wípé ẹni báyìí ló wọlé sọ ọ́ bí èlókùrọ́ láì fàyè sílẹ̀ àbí tẹ̀lé òfin tóun ti ìlànà èyí tí àjọ INEC máa ń tẹ̀lé kí wọ́n tó kéde pé ẹni báyìí gangan ló wọlé sọ ọ́ bí èlékùrọ́ ní ìpínlẹ̀ Adamawa. Àmọ́ síbẹ̀síbẹ̀, àjọ elétò ìdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà, ó dọ̀wọ́ yín, gbogbo àwọn gómìnà pátápátá lẹ́gbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú yòókù, ẹ wò ó, ó dọ̀wọ́ yín. Àwa náà ṣetán láti dúró digbí káàrí wípé a ṣàtìlẹ́yìn fún Fintiri ká sì gba ohun tó jẹ́ tirẹ̀ padà fún o. Ẹ wò ó, lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àní fàyè sílẹ̀ káwọn kan máa bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ bo ètò ìdìbò lójúmọ́lẹ̀ àbí kó bẹ̀rẹ̀ sí ní ba ìjọba àwarawa lójúmọ́lẹ̀. Òun lọ̀rọ̀ tó jáde lẹ́nu Ṣèyí Mákindé láàárọ̀ tòní. Ẹ wò ó, ẹ jẹ́ n fi yìí kí n fi ṣe lọ sókè lọ́nà ìbálò ìbábọ̀, ẹ já tẹ̀wájú nínú àwọn òyìn èyí tó wà lóde láàárọ̀ tòní.
Wà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ó yá, a ṣì wà lórí ètò wa Ojúmọ́ Láyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé láti pé ẹ tẹ̀lé wa lórí èpò YouTube, Facebook pẹ̀lú Instagram wa. Ẹ láǹfààní láti pè wá bákan náà Fún ìpolówó ọjà. Ó yá, ẹja tẹ̀wájú láàárọ̀ tòní, ká mú ìròyìn èyí tó kàn ó. Wọ́n pé ṣẹ̀rí bí àwọn tó jẹ́ òṣìṣẹ́ èyí tó wà ní pápákọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà bí wọ́n ti ṣe ń bínú látàná, ìbínú náà mà ti wọ̀ ní. Wọ́n pé bí àwọn òṣìṣẹ́ yìí bí wọ́n ti sọ wípé àwọn yóò paṣẹ́ tì, àwọn ò ní ṣiṣẹ́, àfi dandan gbọ̀n kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n tètè gbọ́ràn sáwọn lẹ́nu. Ẹ pé báyìí lẹ̀ ṣe fẹ́ ṣe é, àwa pé báyìí làwa ṣe fẹ́ ṣe é, àwa gangan lẹ máa dá lóhùn tó pé àwa gangan la lọ̀yọ́ tá a sì tọ̀yọ́ bọ̀ o, àwọn gangan la mọ ohun tó ń bẹ nínú ẹ̀fà tó fi dèje. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá tètè dá wa lóhùn, a ò ní ṣiṣẹ́, a fi ṣẹ́lẹ̀ fún yín, àtẹ̀yìn bóyá àtẹ̀yìn mọ̀lẹ́bí yín ni ẹ jọ máa bọ̀ wá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ òun fúnra yín. Àmọ́ àwa tá jẹ́ òṣìṣẹ́ ní ilé iṣẹ́ èyí tí ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ òfurufú lórílẹ̀ Nàìjíríà àti ìdáṣẹ́lẹ̀ o, àwa á sì bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ bá gbówó wá, ẹ bá wa ṣègbà, ẹ bá wa ṣàwo, bí bẹ́ẹ̀ kọ́ àwọn ò ní padà sẹ́nu iṣẹ́. Wọ́n pé ṣẹ́rí àwọn òṣìṣẹ́ èyí tí ń bẹ ní pápákọ̀ òfurufú látàná ló ti bẹ̀rẹ̀ sí ní sọ fún ìjọba àpapọ̀ wípé àwọn ti gùn lé ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 2 gbáko, bẹ́ẹ̀ bá tètè dá wọn lóhùn, kìíní ọ̀hún yóò máa fà nàmọ̀ nàmọ̀ nàmọ̀. Ìyẹn ni wípé ń bá àwọn ṣe yanṣẹ́lódì, àwọn yóò tún fàágùn lọ síwájú àti síwájú sí i. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ wípé iléeṣẹ́ ìjọba èyí tí ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ wípé ẹ̀yin tí ẹ jẹ́ òṣìṣẹ́, ẹ jọ̀wọ́ ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn òṣìṣẹ́ tá à ń sọ yìí wọ́n tún ṣe ìpàdé ńlá kan pọ̀ pẹ̀lú àjọ Nigeria Civil Aviation Authority, síbẹ̀síbẹ̀ wọn máa gbọ́rọ̀ sí ọ̀gá lẹ́nu, ìyẹn Musa Nuhu, èyí tó ń sọ fún wọn wípé ẹ ṣáà fọkànbalẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá òun lá ò ṣe fún yín. Àmọ́ àwọn òṣìṣẹ́ pé ẹ jẹ́ àṣìṣe lẹ́yìn náà, ìyẹn ni wípé ká àṣìyànṣẹ́lódì ọlọ́mẹjọ méjì oní ìkìlọ̀ kí ìjọba àpapọ̀ tètè mọ̀ wípé ohun tá à ń sọ òótọ́ mà ní. Wọ́n pé ẹni tó wá jẹ́ akọ̀wé fún àwọn ẹgbẹ́ tó jẹ́ ti òṣìṣẹ́ náà, Síkírù Wáhídì, òun náà fọ̀rọ̀ léde fáwọn oníròyìn níbi tí wọ́n ti lọ bá sọ̀rọ̀ ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe èyí tó ń bẹ lólùwà Àbújá. Okùnbẹ báwo dáadáa kákàkiri lórílẹ̀‐èdè wa Nàìjíríà làwọn òṣìṣẹ́ ti ń bínú tán báyìí. Ìjọba àpapọ̀ ò fẹ́ gbọ́ràn sí wọn lẹ́nu, àwọn náà sì rèé, àwọn ò ṣetán láti dákẹ́ jẹjẹ o, àfi dandan gbọ̀n kí ìjọba àpapọ̀ tètè dá wọn lóhùn. Látàná làwọn ti bẹ̀rẹ̀ sí ní yanṣẹ́lódì, ó ṣeé ṣe kó tún wọlé dè ní. Bó bá sì wọlé dè ní, àwọn tó fẹ́ fò lókè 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 wọn ò ní láǹfààní láti lọ síbi tó bá fẹ́ lọ lẹ́sẹ̀kẹsẹ̀ o. Ẹ tè sọ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kó tètè dá wa lóhùn o. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n pé àwọn ará ìlú ti bẹ̀rẹ̀ sí ní kọminú báyìí pé kíní tí ń ṣàkóbá fún àwọn, ẹ ṣàánú àwa, ìjọba àpapọ̀ ẹ sì dá wọn lóhùn o. Ń bẹ láàrẹ̀ yìí nínú ìwé ìròyìn Punch, ẹ láǹfààní láti kà á síwájú sí i. Ó yá, ẹ já lọ sí ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn NLC, tó ń ti ẹgbẹ́ òṣèlú Labour Party, Labour Party o, Party o, Labour o. Wọ́n pe ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ NLC nílẹ̀ wa Nàìjíríà lọ́mà ti lọ sí olú iléeṣẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party èyí tó fìdí kalẹ̀ sólùwà Àbújá. Níbẹ̀ lọ sọ wípé àwọn wà lẹ́yìn ọ̀gá àgbà alága lẹ́gbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Julius Abure, èyí tí ilé ẹjọ́ ti pa láṣẹ fún pé bàbá ẹ lọ wábì kan jókòó sínú o. Wọ́n pe ṣẹ̀rí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC nílẹ̀ wa Nàìjíríà lánàá lánàá lọ́mà lọ sí irú iléeṣẹ́ èyí tó wà ní Àbújá ń bẹ̀ o ní àná ọjọ́ Ajé láti ọwọ́ ẹni tó jẹ́ ọ̀gá àgbà tóun ti ààrẹ Joe Ajaero ló padà wá ń fọ̀rọ̀ léde wípé ìdí gan tá fi wá sí ìgbà léde ló ní ṣe pẹ̀lú báwọn ṣe ń gbọ́ ọ̀rọ̀ òrùn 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 báwọn kan fẹ́ gbìyànjú láti yọ ẹni tó jẹ́ adarí kò níbẹ̀ kó sì fi ẹlòmíì rọ́pò rẹ̀. Wọ́n pé láyé ń bí kò jọ́ àwọn gbọ́ o wípé Lámìdí Àpápá ó ti kéde ara rẹ̀, kódà àwọn kan tún wà lẹ́yìn rẹ̀ wípé òun gangan ni alága tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn fún ẹgbẹ́ òṣèlú Labour Party. Ní nbolo tí ń ṣẹlẹ̀? Ẹ wò ó, àwọn òṣìṣẹ́ NLC Àtàwọn òṣìṣẹ́ TUC làwọn jọ jókòó papọ̀ gbẹ́gbẹ́ òṣèlú Labour Party sílẹ̀ láti pé ó jà fitafitafita fẹ́ẹ̀ táwọn òṣìṣẹ́, ó jà fitafitafitafita fẹ́ẹ̀ táwọn ọmọnìyàn. Àwọn ò wá níjókòó kẹ́yìn wá fi ìwà àti tẹ̀m̀bẹ̀lẹ̀kù pẹ̀lú ìjà láti da ẹgbẹ́ òṣèlú yìí rú láyé ń bí kò jọ ọjọ́ lọ̀rọ̀ náà. Ọ̀gá àgbà Joe Ajaero ó tẹ̀wájú, ó pé ẹ wò ó, àtẹ̀mí àtẹ̀yìn àjọ wà mí báyìí lẹ́ni ni àfẹ́ wá eku àti ẹ̀mọ́ èyí tí ń bẹ lágbàlá lẹ́gbẹ̀ẹ́ òṣèlú Labour Party, àfẹ́yọ̀ wọ́n jáde. Àwọn kàńdá inú ìrẹsì èyí tí ń bẹ ẹgbẹ́ òṣèlú Labour Party jẹ́, ìdí gan rèé ta fi wá síbí. Àwọn alálẹ́gbẹ́ òṣèlú Labour Party, àwọn òṣìṣẹ́ la ní àwa la dá sílẹ̀, ẹnikẹ́ni ò lè gbà á lọ́wọ́ wa. Ẹ wò ó, ẹgbẹ́ òṣèlú Labour Party wọ́n sọ̀rọ̀ lánàá, wọ́n bínú, wọ́n faraya púpọ̀ púpọ̀. Wọ́n pé ẹ wò ó, ẹni tó wà ńbẹ̀ làwọn sì wà lẹ́nu yẹn lẹ́ni àfẹ́yanjú aáwọ̀ tí ń bẹ láàrin wa, àfẹ́ wàhálà, àfẹ́ ìjà. Láàárọ̀ tòní ẹ láǹfààní láti kà á síwájú sí i. Ó yá, ẹjẹ́ tó tẹ̀ wájú láàárọ̀ yìí pẹ̀lú ìròyìn míì èyí tó tún kàn ó. Wọ́n pé orí mà ti yọ kọmíṣánná kan, ìyẹn alákòóso ní ìpínlẹ̀ Delta, èyí tí àwọn ajínigbé tó fẹ́ gbé bàbá náà gbé lọ. Wọ́n pé ọmọọba Prince, ìyẹn Emmanuel Angbaduba, òun gan ni àwọn kan máa fẹ́ jí gbé, kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Delta o. Wọ́n pé àwọn tó jẹ́ ajínigbé lọ́mọ àti ṣàdédé lọ dènà dé bẹ́ẹ̀ sì rèé ló bá di gbà gbò, wọ́n fẹ́ jí bàbá gbé, àmọ́ orí padà kó bàbá náà yọ. Ṣẹ́rí alákòóso ọ̀hún ló padà fọ̀rọ̀ náà léde wípé a orí mà kó mi yọ nígbà tó ń kọ̀rọ̀ yìí jáde sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀, ìyẹn Facebook. Níbẹ̀ làwọn èèyàn ti rí lánàá ọjọ́ Ajé ní dèdè ọwọ́ alẹ́ nígbà tó ń ṣàlàyé pé a ṣẹ́rí àwọn àtìláwí àgbébọn àjínigbé ló bá wá sí ibi tí òun lójú ọ̀nà lọ́wọ́ dá òun dúró ń bẹ̀, àmọ́ orí padà kó òun yọ. Ṣẹ́rí àwọn ọlọ́pàá èyí tó wà pẹ̀lú òun wọ́n ṣèṣe púpọ̀ púpọ̀. Kódà ẹni tó jẹ́ akọ̀wé fún òun bẹ̀, ìyẹn náà kọ́ kọ́lọ́n ṣàṣàánú òun ni. Ó pé àmọ́ síbẹ̀síbẹ̀ orí padà kó òun yọ, nǹkan kan padà ṣe òun. Kódà àwọn ọmọ gànfẹ́ àwọn náà tún ṣe ìkọlù sí òun. Ẹ wò ó, wàhálà òun pọ̀. Wọ́n pé ní ìpínlẹ̀ Delta, alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì níbẹ̀, àwọn kan ṣe ìkọlù sí, wọ́n fẹ́ gbẹ̀mí lẹ́nu rẹ̀, àmọ́ orí padà kó yọ níbẹ̀ o. Ó yá, ẹjọ́ tó tẹ̀wájú ká mú èyí èyí tó ń bẹ láàárọ̀ tòní. Wọ́n pé àwọn agbébọn wọ́n máa tún gbé ìbọn wọ ìlú kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àkìlọ̀ tó lọ ṣe níbẹ̀? Àwọn agbébọn lọ́jọ́ Sátidé tó ń ti ọjọ́ Sunday lọ́ fi ya wọ ìpínlẹ̀ Ọ̀ṣun lọ. Níbẹ̀ lọ ti jí èèyàn tó kéré jù èèyàn bíi 9 níye, àwọn tí wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì bíi 8 tó wọ́n ti ẹnìkan dondo èyí tóun náà tún jẹ́ òṣìṣẹ́ elétò ààbò ní ìlú yìí. Wọ́n pé ìlú tí wàhálà ọ̀hún ti wáyé òun náà ni wọ́n mọ̀ sí Atanka, èyí tó ń bẹ ní Òwúpa ní Ọ̀gbadìgbò ní ìpínlẹ̀ Benue. Ìròyìn yìí ṣàlàyé síwájú sí i wípé ṣẹ́rí wàhálà yìí ohun gangan ló wáyé lákòókò tí àwọn àtìláwí tí wọ́n Ṣàdé ya wọ ìlú ní ìpínlẹ̀ Benue o. Wọ́n pé àwọn nǹkan tí ń bọ̀ láti ilé ìjọsìn, ìyẹn ní Atampa Ògbódò lójú ọ̀nà yìí ni wọ́n Ṣàdé ya bò wọ́n tí wọ́n sì ṣe ìkọlù sí wọn níbẹ̀ o. Ẹni tó jẹ́ alága tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún ìjọba Ògbádìgbò, ìyẹn Samuel Ono, ló fi ìdọ́rọ̀ múlẹ̀ wípé sẹ́rí ní ọjọ́ Sátidé àwọn àtìláwí mà wá síbẹ̀, wọ́n jí èèyàn púpọ̀ púpọ̀ gbé, wọ́n jí èèyàn tó tó bíi 7 níye gbé. Ní ìgbà tó yá títí ọjọ́ Sunday, àwọn àtìláwí tún padà wá, wọ́n tún jí àwọn èèyàn míì gbé o. Wọ́n pèsè ní ọjọ́ Sátidé ní ìṣẹ̀lẹ̀ wọn kọ́kọ́ wáyé nígbà tí wọ́n lọ sí agbè kan tó ń pè ní Atanka, níbi tí lọ́ọ́ ti lọ rèé jí òṣìṣẹ́ elétò ààbò kan gbé ń bẹ̀, kò ní wọ́n padà wá lọ jí àwọn ẹlòmíì gbé tí wọ́n tó bíi 9 níye. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń ti alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ètò wà ní ìpínlẹ̀ náà, ìyẹn Benue, ló ti kọ̀ báyìí láti fọ̀rọ̀ kankan léde lórí ọ̀rọ̀ èyí tí à ń sọ yìí. Ìròyìn ọ̀hún tún tẹ̀wájú, wọ́n pé ṣẹ̀rí ní ìlú Òṣogbo ní Ìrágbìjí ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbẹ̀, wàhálà míì máa tún ṣẹyọ ńbẹ̀ o lọ́jọ́ Sátidé lákòókò tí àwọn kan wà lórí ọ̀kadà tí wọ́n sì ń lọ síbì kan, àmọ́ ṣàdédé ni wọ́n pé ìkọlù kan wáyé níbẹ̀. Ẹnìkan gbìyànjú ó yọ̀bọ̀n síta, bẹ́ẹ̀ ló bá fẹ́ jí tọkọ tàyà gbé ńbẹ̀ ní dédé aago 4 Ìdájí o. Àmọ́ wọ́n pé àtakọ àtìyàwó ni wọ́n ń bọ̀ láti ìṣòro kan èyí tí wọ́n lọ. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń tẹ́ alukoro fúnléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Yẹmisí Ọ̀pálọ́lá, ló bá fìdí rẹ̀ múlẹ̀. Ó pé àwọn ti kọ́lọ́pàá síta o, dọ́dọ́gbọ̀n ní pé kí wọ́n tètè gba àtọkọ àti ìyàwó èyí tí wọ́n jí gbé padà. Àwọn ti wọnú igbó lọ báyìí, àwọn ti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ níbẹ̀. Ẹ wò ó, kọ́lọ̀ ń ṣàánú wa ni. Àti ìpínlẹ̀ Ọ̀ṣun àti Benue méjèèjì gbóná láàrin ọjọ́ Sátidé sí ọjọ́ Sunday. Àwọn agbébọn wọ̀lú, wọ́n jí èèyàn bíi mẹ́sàn-án dòǹdò gbé lọ, méje ní ìpínlẹ̀ Benue, méjì ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Olódùmarè wá ṣàánú wa o. Ẹ wò ó, àní rí jù báyìí lọ lápapẹ̀yìn láàárọ̀ tòní. Ẹ jẹ́ àfẹ̀yí lọ sókè lọ́nà, à ń bọ̀.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
They should just calm. Things will be resolved, and what their decision will be respected by the authorities.
How would you describe the purported illegal declaration of APC by the REC?
It is unimaginable, and it's a shame, really, that somebody of that caliber will do something like that. But again, we have stories to tell, and with time as we evolve, the process of getting people who will do certain things for us will be a little more vigorous, and people like the current REC will have no place in our future democratic process.
What is your call to the electoral umpire?
What is
Your call to the electoral umpire?
No, I already said. I know they, at least in Oyo State, I know they did the right thing. So I am saying to them also that do what is right for our democracy, and for the people to know that the process is being reformed, and that reform should even keep getting better. So I know they will do the right thing. I'm almost certain of that.
Thank you.
Káàbọ̀ padà láàárọ̀ tòní. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló jẹyọ ń bí. Sọ́yìn Sodiq Abiodun náà ló kọ́ tèmi, mo sì wà pẹ̀lú yín lórí ètò pẹ̀lú ẹnì kejì mi láàárọ̀ yìí.
Ẹ kú ojúmọ́ ẹ̀yin aráalé, mo kí gbogbo wa, gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá yìí. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ní pé ẹ kú ìkàlẹ̀ ẹ̀yin èèyàn wa.
Ó dá láàárọ̀ tòní, awọlé pẹ̀lú fọ́nrán kan tí ń ṣàlàyé bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe tẹkọ̀ létí lọ sí ìpínlẹ̀ Adamawa. Níbẹ̀ ló ti sọ fún àjọ INEC wípé ìwà èyí tí ẹni tó jẹ́ alámòjútó fún àjọ INEC èyí tó jẹ́ tí ẹ̀ka wọn wà ní ìpínlẹ̀ Adamawa, ìwà tó wù yìí ó kù díẹ̀ káàtó. Níbẹ̀ ló ti sọ wípé kí àjọ INEC tètè kéde ẹni tó wọlé sàn án bíi èlékùrọ́. Ó sọ̀rọ̀ yìí kíní ọ̀hún gùn púpọ̀, àmọ́ ẹ jẹ́ wò ó lápá bẹ̀yẹn. Ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Adamawa, àtúndìbò ló ṣẹ̀ṣẹ̀ ṣe lọ́jọ́ Sátidé. Àmọ́ ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà níbẹ̀, alámòjútó fún àjọ INEC, wọ́n ní pé pẹ̀lú òfin kò lágbára tó láti kéde ẹni tó wọlé. Ẹni tí wọ́n pè ní returning officer, ìyẹn tí ó jẹ́ wà láti ilé ẹ̀kọ́ kan àbí ìmíì, òun ló lé ẹ̀tọ́ láti kéde pé ẹni báyìí gangan ló wọlé sọ ọ́ bí ìlékùrọ́ lábẹ́ òfin. Ẹ jẹ́ àwò lápá bẹ̀yẹn. Kí ni ohun tó ń ṣẹlẹ̀ gan ní ìpínlẹ̀ Adamawa? Ṣé kí tó yẹ pé wọ́n ní pé àkókò tí gómìnà yìí máa lò tó bá di ọjọ́ 29, ìṣèjọba yìí yóò tẹnu gbogbo. Ó sì yẹ kí wọ́n ti mọ ẹni tó máa wọlé, bóyá òun ni o, bóyá ẹlòmíràn ló máa wọlé ni o, kó tètè mọ̀, kí wọ́n lè mọ ọgbọ́n tí wọ́n máa yóò fi gbé agbára lẹ̀ kó di ọjọ́ 29. Ẹ jẹ́ àwò lápá bẹ́ẹ̀.
Ẹ ṣeun olóòtú. Lákọ̀ọ́kọ́ ná, tá a bá ní ká wò á rí i pé awuyewuye ètò ìdìbò Adamawa yìí ó ti ń gba àkókò díẹ̀díẹ̀. Ṣùgbọ́n tèmi kàn fẹ́ ká yẹ̀wò ni wípé lákọ̀ọ́kọ́, tá a bá ń sọ nípa ká dìbò, ètò ìdìbò wà fún ọkùnrin nìkan o, because tá a bá rántí òfin tí wọ́n ṣe ní Beijing, nílùú Beijing, nípa discrimination against women, gender inequalities, èyí tó fi hàn wípé wọ́n gba gbogbo orílẹ̀-èdè àgbáyé lámọ̀ràn láti fún àwọn obìnrin ní at least 30% opportunity láti lè dá sí ètò ìṣèjọba jákèjádò àwọn ìlú tí wọ́n wà káàkiri àgbáńlá ayé. A sì rí wípé àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan wọ́n ti fi àyè yìí sílẹ̀. Tá a bá worú orílẹ̀-èdè Amẹ́ríkà ǹsìn, bó tilẹ̀ jẹ́ pé obìnrin ló jẹ igbákejì ààrẹ wọn lọ́hùn. Ká mọ́ gbàgbé pé ìgbà kan ààrẹ Hillary Clinton náà ti contest rí. Bẹ́ẹ̀ sì ní bàbá ní a lọ sílùú Asia, a rí ibi táwọn obìnrin ti ń ṣàkóso orílẹ̀-èdè, irú Philippines àti àwọn ìlú míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn obìnrin ti fìgbà kan jẹ ààrẹ orílẹ̀-èdè wọn rí. Tá a bá wá ní ká tún wá wò ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ kí ìjọba kí wọ́n rí i wípé gbogbo ohun tí àwọn ẹgbẹ́ tó ń ṣètò àkóso ètò ìdìbò yìí, INEC, kí wọ́n ṣòótọ́ nínú gbogbo ohun tí wọ́n bá ń ṣe. Tá a bá ní àwo ètò ìdìbò tó lọ l'Ádámáwá nísìn, a rí wípé lálàkọ́kọ́ wọ́n ti kọ́kọ́ ṣètò ìdìbò yìí tẹ́lẹ̀. Tá a bá tún wá wò lẹ́lẹ́kejì tí wọ́n ṣe yìí, a rí wípé ibi pẹlẹbẹ náà ni abẹ̀bẹ̀ fi ń lélẹ̀. Torí pé lálàkọ́kọ́ ńgbà tí wọ́n ṣètò ìdìbò, bó tilẹ̀ jẹ́ pé wọn ò kéde, ṣùgbọ́n à ń gbọ́ fìrìfìrì pó dàbí ẹni pó ṣeé ṣe kó jẹ́ pé arábìnrin yìí ló wọlé. Tá a bá tún ní ká tún wá wò bákan náà báyìí, ṣùgbọ́n tẹ́mi kàn fẹ́ fà jáde ni wípé wọ́n fi àkókò yìí rọ ìjọba Buhari kí wọ́n dá sí ní tó wà ńlẹ̀, kí wọ́n sì mọ́ ṣègbè lẹ́yìn ẹnì kankan. Bó bá ṣeé ṣe kí wọ́n fi elétò ìdìbò lẹ̀, kí wọ́n ṣe ní tó tọ́ àti ní tó yẹ. Ká sì mọ́ wàá wò wípé bóyá torí wípé ààrẹ jẹ́ ọmọ ẹgbẹ́ APC lọ́n ṣe fẹ́ ṣe báyìí, torí pé tá a bá wò pé gómìnà tó wà ńbẹ̀ náà, ó ṣeé ṣe kẹ́ni tó wà lórí ipò kó má fẹ́ gbágbára jùlẹ̀. Torí náà bá a bá wo ọ̀tún ká wo òsì, wọ́n sì ní bá a bá fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Torí náà kíjọba ó jẹ́ kí INEC kí wọ́n ṣe ojúṣe wọn, kí wọ́n sì wádìí òfin nídìí kókò n tó lè mú kí ẹni tó kéde èsì ìdìbò n tó mú tó fi ṣerú nǹkan bẹ́ẹ̀. Torí pé tí ò bá tọ́, ìka tí ò bá tọ́ símú a kì í fi run mú. Torí náà èmi ò gba ìjọba nímọ̀ràn ni kí wọ́n ṣe n tó tọ́ àti n tó yẹ, kí wọ́n lè jẹ́ kí àwọn ará Adámáwá kí wọ́n lè fẹ̀dọ̀ lórí òróòro, kíjọba àlàáfíà kó sì tẹ̀síwájú.
Ó dáa, láàárọ̀ tòní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń wà kàmú wa fún yín, àmọ́ torí àkókò wa, ẹ mọ̀ pé ìyẹn ò fún wa láǹfààní láti tẹ̀ síwájú wọn. Ẹ wo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin lóye, níbo lọ̀rọ̀ ọ̀hún kù sí lọ́dọ̀ tí yín? Ẹ lè fi ṣọwọ́ sọ́wọ́ sàlẹ̀ ńbẹ̀. Kí lóhun tẹ̀yin rí nípa àwọn ìròyìn tá a ti kà fún yín tẹ́lẹ̀ láàárọ̀ tòní? Ẹ fi ṣọwọ́ sọ́wọ́ sàlẹ̀ ńbẹ̀. Ọwọ́ náwó lẹ́yìn wò pé ó jẹ́ ọ̀nà àbáyọ ní ìpínlẹ̀ Adamawa tó pé lẹ́yìn wọ́n ní pé wọn yóò jókòó ṣe ìpàdé ńlá kan pọ̀ yẹn àjọ INEC, ibi tí ìpàdé náà yóò padà forí ṣọpọ́n sí. A ó gbọ́ nínú ìròyìn èyí tó bá ń bọ̀ lọ́nà. Wọ́n nípa àwọn bá tilẹ̀ jókòó látànà, àmọ́ àwọn ọ̀rọ̀ kò òfurufú láti fò lókè wá sí olúlu Àbújá ni ohun tó fà á ní, àmọ́ láìpẹ́ láì jìnnà àwọn yóò gbé ìgbésẹ̀ èyí tó tọ́. Ó dáa, a kí ń pọ̀ pé ẹ kú àtìlẹ́yìn wa, a sì dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun tẹ̀ ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ sì ń wò wá, ojú tẹ fún wò wá kò ní fọ́, etí tẹ fún gbọ́ alágbára ṣe Elédùmarè kò sì ní di. Ẹ wò ó, Sọ́ní Sodiq Abiodun, mò ń dágbére láàárọ̀ tòní wípé tí ìdìgbà míì ẹ jẹ́ kí màá tún yín ká tún fayọ̀ pàdé o.
Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, mo kí yín lẹ́ẹ̀kan sí o, à ń lọ báyìí, ẹ̀yin lá mọ̀ bá o, àwa lá sì mọ̀ wá.
Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń dágbére fún yín pé ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.